Haúsá, wọ́n ní sọ fún yín pé kẹ́ ẹ máa bọ̀ wálé. Wọ́n ní sọ fún yín pé kí gbogbo ẹ̀yin ọmọ atẹ́ wálé Haúsá, wọ́n ní kẹ́ ẹ wálé, wọ́n ní kẹ́ ẹ máa padà bọ̀ ní orísun bàbá yín. Ẹ wá ṣe ẹ̀tọ́, ẹ kúrò nílẹ̀ Haúsá, torí ìjọ́ tó bá máa payọ́ máa dún yín ni o. Kò sí àní àní ibẹ̀, dúdú ni o. Kò jẹ́ nǹkan kan. Ó wà lọ́wọ́ mi bì. Àwọn mẹ́fà báyìí náà tò sílẹ̀, àwọn mẹ́fà àbí mẹ́rin, ṣé mẹ́rin àbí márùn náà tò sílẹ̀ báyìí. Wọ́n gbé ọrùn wọn sókè. Wèrè ó tún clean ọ̀nà fún ẹ báyìí, ó tún clean ẹ pẹ̀lú àdá tó fẹ́ fi gé. Wọ́n dẹ̀ gé orí lójú ẹsẹ̀ náà, gé ọrùn wọn báyìí. Ó jókòó lé ọkùnrin yẹn ní ẹ̀yìn, ó dẹ̀ fa ọrùn ẹ̀ sókè. Ẹjọ́, torí Ọlọ́run, ṣé èèyàn nìyẹn? Kódà ẹni tó ń fìbọn pààyàn gan kò dájú tó ẹni tó ń dúyàn live and direct, tó dú ẹgbẹ́ ọkùnrin ẹgbẹ́, ó dẹ̀ gbé ọrùn ẹ̀ sókè, ó dẹ̀ du. Ṣé bíbí náà láti níbi tó ti dú èèyàn, tó fa, tó gé ẹpọ̀n ẹ̀, tó gbé sórí ẹ̀? Ibi láti níbi tó ti gé abẹ́ obìnrin, tó gbé sórí ẹ̀. Ẹ̀ dẹ̀ ní something is going on right. Ẹ̀ dẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí dáa. A dẹ̀ ń wòran, à ń wòran, à ń wòran. A dẹ̀ fi pé gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ yẹn ó dáa. Wọ́n dẹ̀ ní ẹ lọ dira. Ẹ fẹ́ gbọ́, má dira, ikú pa ẹ́. Ìwọ tó o bá dira, tó o bá ti ń dira ògùn ìbọn, bẹ́ẹ̀ ni kó máa dira ògùn ẹ ẹ òkígbẹ́ méjèèjì tó jẹ́ pé àdá òní rẹ̀ tó láwọn olórí burúkú yẹn. Wọ́n ní àwọn ọkọ̀, wọ́n ní àwọn àdá kan lọ́wọ́ pé wọ́n ò bí ẹ kú. Ìwọ tó o bá ní kankan tó bá gbélé ẹ bá o máa pín ni. Gbogbo yẹn ló yẹ kẹ́ ẹ múra o. Téèyàn kan bá sọ fún yín pé kò sí ogun nílẹ̀ Yorùbá, wọ́n ti parọ́ tàn yín ni o. Ogun ti dé already, ẹ gbàgbé ẹ̀. We are in the war, a ti ń jagun báyìí. Ogun tá a wá ń jẹ yẹn, ó wá dàbí ogun etílé. Ẹni kíní tí mo gbé wá nígbà tí mo sọ mí nǹkan record kíní tí bàbá wa Ààrẹ Gani Adams tó sọ pẹ̀lú Sokoti. Sokoti nìkan is the only artist tó jáde. Ẹ ṣáà bá sọ fún brother mi yẹn kọ́ ṣáà kọ́ máa wẹ̀yìn wo, toró lórí burúkú wọn máa ṣọ́ wọn o. Brother mi Sokoti alágbẹ̀dẹ ọ̀run, mo mọ̀ pé ẹ máa ń ṣeré ológun dáadáa. Ẹ̀yin náà padà lékè lọ dira kẹ́ ẹ tó máa jáde fún Yorùbá Nation o. Yorùbá Nation ṣe fojú gbọ̀rọ̀ lò ní Nàìjíríà, most especially nílẹ̀ Yorùbá, níbi tí àwọn kìnìún ìkòkò ajégunjẹran, àwọn olóṣèlú. Ẹ wá jẹ́ advice ẹ̀yin boys. Tí bá lẹ́yìn boys, ẹ ti mọra yín o. Ẹ̀yin ọmọ gbòòrò, ẹ̀yin confam ọmọ gbòòrò, orúkọ táwọn èèyàn fi pè mí ní pè yẹn, jẹ́ advice yín. Èmi ò ní ẹ má tẹ̀lé olóṣèlú o, àmọ́ tí Yorùbá bá ti ń ṣe rally, ẹ má súnmọ́ wa o. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ó ti di party mẹ́ta báyìí o. Ìdí tó fi pé party mẹ́ta, jẹ́ ń ṣí fún yín o. Màá ṣí fún yín bóyá jẹ́ mẹ́ta báyìí o. APC, PDP, Yorùbá Nation, party mẹ́ta tá a ní Nàìjíríà nìyẹn. AD or whatever, èmi ò kíá, but party tá a ní Nàìjíríà sí APC, PDP, Yorùbá Nation. Tí APC bá ń ṣe rally, tí àwọn PDP ò bá ti dàrú, tí Yorùbá Nation bá ń ṣe rally, kí APC àbí PDP má wàá dàrú o. Wọ́n ń rojọ́ kiri, àwọn òpònú, àwọn dèdèrìn. Wọ́n ní àwọn PDP ló sponsor Yorùbá Nation. Ṣẹ́ni pé orí ti ń ta yín? Ṣẹ́ni pé tí ń ṣi èrè? Ẹni pé ẹ̀gbọ́n kò sọpọlọ lórí yín? Àwọn kan ni mò ń bá wí o, but ẹ̀yin boys tẹ́jọ́ ọmọ gbòòrò gangan, confam, tẹ́jẹ́ ọmọ gbòòrò, ẹ jọ, ẹ ṣe rally yín successfully, ẹ jẹ́ kó wà peaceful, but ẹ fi àwọn ọmọ Yorùbá Nation náà lẹ̀. Bá a ṣe ń ṣe, ta ṣe ń ṣe jẹ́jẹ́ yìí, ṣe é fẹ́ gbọ́? Àwọn boys gbé sára o, wọn ò ní mú bọ́ dání o. Àmọ́ wọ́n tó o bá kọjá iye, tó o bá lọ yìnbọn pẹ́rẹ́ láàrin èrò, tíbọn yẹn ò ṣe nǹkan kan, tó bá ti mú ẹ, ṣáà kọ́kọ́ dágbére fúnyàwó ẹ, kó o kọ will ẹ lẹ̀ kó o tó kúrò lé pé mò ń lọ da Yorùbá Nation rally, mega rally, mò ń lọ dàrú. Ẹ gbọ́ mi, ẹ jẹ́ repeat ẹ̀. Kó o tó jáde, kọ will ńlẹ̀ nílé ipe mò ń lọ sí mega rally àwọn Yorùbá Nation, mo fẹ́ lọ dàrú. Torí tó o bá pé débẹ̀, o ò ní pé padà. Wàhálà ò dẹ̀ ní bá ìbọn. Ẹrù péré ni ìgbà kan lẹ́rù pa ń ṣe léré tí mò ń fi ẹnu ra aṣọ jẹ́jẹ́. Kò ń ṣeré mọ́ sí o. Ẹ̀yin náà dẹ̀ ti rí pé kò ń ṣeré o. Ìgbà kan lẹ́ ń pè léré. Bàbá wa ìmáàmù, chief ìmáàmù lọ ní ti sọ fún yín pé Eré lẹ́ ń pè, kò ń ṣeré o. Ó ti kú òlérè ń sìn. Ẹni pé mo ti yí ohùn mi, tóhùn mi bá dẹ̀ ti ń le bẹ́ẹ̀ yẹn, mo ti ń lọ sí ọ̀nà tó le nìyẹn. Ẹ̀yin ọmọ gbòòrò tẹ̀ wá ń gbòòrò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbọ́. Adéyínká ti sọ ọ́, Adéyínká Grandson ti sọ ti pẹ́. Ṣebí mo play ẹ̀, ẹ rántí pé mo play kíní yẹn ní last week? Mi fẹ́ máa repeat ẹ̀ ní. Ẹ̀yin ọmọ gbòòrò, ọmọ gbòòrò lèmi náà o. Èmi ò ń ṣe ọmọ báàrí àjàgbá o. Èmi ò ń ṣe tọ́ọ̀gì o. Bọ̀tọ́ bá ní ọmọ gbòòrò tí mo mú àwọn boys tó wà ń gbòòrò confirm, èmi náà jẹ́ kan nu wọn. Àmọ́ ọmọ báàrí àtọrọ ó là wá, àwọn ò tún wá tọrọ, àwa ń gbé dání, wọn wá ń tọrọ lọ́wọ́ tèmi ni. Bẹ́ẹ̀ ni mo gbogbo ẹnu ni mo fi sọ. Bí ṣe kéré tó nígbà náà, tí mo kéré ní èjì mi, tí mo kéré ní 20, mo mọ̀ nǹkan tí mo gbé dání, mo mọ̀ nǹkan tí mo wọ̀n wà látẹ̀lẹ́ ẹnu kó ètè bọ̀lì kọ́. Ọmọ súlẹ̀ tó bá wà bí a sọ fún yín, mo máa mọ̀ gbóró tó máa déwájú mi pé bàbá ẹ bá mú máa kọ́ tílẹ̀ ni. Ṣé wọn pé business ọtí crate crate lèmi ń tà tí mò ń bá Nàìjíríà bírísì dì, máa gbé crate odidi kan lẹ̀ méjì ń jọ́ mi, wọ́n máa mú àwọn tí òkun yẹn, àwọn boys máa mú, wọ́n á mú tán, wọ́n á tún fọ́gò. Ẹjọ́ kí ni mo fẹ́ ṣe? Nítorí pé Ọlọ́run bá àṣírí mi, Ọlọ́run dá mi láre. At my age 20 ni mo wà. Gbogbo tí mo ń sọ yìí, 20 ni mo wà tó nígbà tí máa wọ̀lú yìí, 33 àbí 34 years ni mo wà nígbà tí máa wọ̀lú Amẹ́ríkà yìí tí mi lè gbàgbé. So kẹ́ lè mọ̀, 20 ni mo wà. Táwa náà ti ń ṣègbò àbọ̀ àwa àwọ̀ òṣègboro tiwa débi pé à ń ṣe tọ́ọ̀gì, à ń pààyàn, à ń ṣe kíní kan. Tá a bá máa báyàn jà, a máa jà wọ́nà wọn ẹ̀ṣẹ́ gidi ni. Ó ṣe pé bóyá kíní bá ṣe ṣègboro wa ní ibí tá a ṣe ní Ọ̀yọ́, bẹ́ẹ̀ la ṣe lẹ́kọ̀ọ́. Àmọ́ èmi ò lè já o, ọ̀lẹ ni mí o. Àmọ́ ohun tó ń ṣẹlẹ̀ ń sìn gangan ni pé ẹ má disturb Yorùbá Nation. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run, mo fi bàbá àti ìyá yín, mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ káwa náà rọ́nà lọ, ẹ jẹ́ ká ṣe tiwa. Ẹ jẹ́ wọ́n ní ká gbé gẹ́lẹ́dẹ́ kaná, ká wo ẹni tó máa yó. Tó bá jẹ́ yín lẹ yó, fine. Tó bá já wa la yó, ẹ filẹ̀ fún wa. Àmọ́ pa wá dé, ó wá lọ. Mo ti ń sọ fún yín, mi ì dẹ̀ ṣe léré. Tètè dágbére fún àwọn parent ẹ nílé, dágbére fún ìyàwó ẹ, kó kọ will pé ó fẹ́ lọ da rally Yorùbá Nation, torí ní tí àwọn boys gbé dání, tó bá róbìnrin tó bá fojú di ikú pa ẹ́. Iron Lady, God bless you. Mo rántí, ṣe é rántí Iron Lady ní ìtí brother mi Adétòkunbọ̀ sọ́ọ̀sìn? Iron Lady olódúró tí ọmọ yẹn wọ́n ṣapa, wọ́n ṣá Iron Lady kó àdá wọn bá sí ni. Nígbà tí wọ́n mú àwọn Yorùbá tó tún da nǹkan tí wọ́n rí pé wọ́n yìn wọ́n, wọ́n ṣàwọn kò rán wọ́n, wá ń da ìtọ̀ sí wọn lára. Ọmọ Yorùbá ẹgbẹ́ wa náà tún pè wọ́n o. Kẹ́ máa wo àwọn group yẹn o. Ẹni tó bá jó lórí wọn, mo advice ẹ, sọ fún àwọn ọmọ ẹ, níjọ́ tó bá tún dánrú ẹ wò, kélé máa gbé wọn o. Tòkunbọ̀ ti sọ, kò dẹ̀ ń sọ̀rọ̀ kó má sọ bẹ́ẹ̀. Adétòkunbọ̀ ti sọ, ó ní àwọn ọ̀gá wọn blame wọn. Wọ́n ní DPO yẹn tó wá sọ yìí pé ṣe báwọn eléyìí náà, nǹkan tẹ́ ń jà fún náà náà ń jà fún. Tí n bá ń rìn, tí n bá pàdé ọmọ road transport, lẹ́yìn ká kíra wa, kò yẹ ká bára wa jà. Ẹ jẹ́ kó rí yín pé ẹ jẹ́ ká kàn ṣe sábà fún ajá, kí ajá sábà ajá, kí ẹkùn náà sábà ẹkùn. Bọ̀ kí ṣe wé pé nítorí pé o ti wá mọ̀ pé o wà ń power, kó o wá wú ẹni tó ń wú sí o mọ nǹkan tó wọ̀n o. Ọ̀rọ̀ owó kọ́ o. Àwọn tó wà ń ta sí, wọ́n ti lọ dídì, àwọn náà dẹ̀ ti múra pé àti múra tán. Ẹ̀yin yẹn má bẹ̀rù o pé wọ́n, èmi mọ̀ pé èèyàn máa kú o, bọ̀ wọ́n lè gbalẹ̀ Yorùbá lọ wa. N tá a máa fi lọ gbogbo ẹ̀ ò tí ì ju oṣù 3 lọ. Gbogbo tá a máa fi kúrò kò ju 3 months lọ. Ṣe rí gbogbo wa tá a bá ń sọ̀rọ̀, ẹlòmíà náà ń lẹ́nu. Èmi ò lẹ́nu o, mo ti kú ònú ẹlẹ́nu torí mi ì lè parọ́ lórí ibi tí mo wà yìí. Tí gbogbo èèyàn bá wá ń parọ́, tó wá ń dín róbó, tó ń dín àkàrà lórí Facebook, ó ṣe tààrẹ Almaroof tó ráwọn èèyàn mọ̀ mí gan. Wọ́n mọ̀ mí lẹ́kọ̀ọ́ dáadáa dáadáa. Àdúgbò tí mo dàgbà sí, wọ́n pọ̀ lu òyìnbó bíi dìbà, wọ́n dẹ̀ mọ̀ mí. So mi ò lè sọ̀rọ̀ kí n tó sọ ẹ̀ máa lẹ́yìn tó máa wá tó máa ní yes, confam ni. Ìgbà tí máa fi pé 30 years, èmi fúnra mi nínú ìlú Nàìjíríà, mo ti ń control mọ́tò mẹ́ta. Ẹnu kọ́ ètè bọ̀ọ̀lì kọ́. Kí wá ṣe pé bóyá tabakọ̀ ríra wa, tí ẹ̀kọ́ bá kàn wò yàn, ẹ̀kọ́ wò yàn yẹn, ẹ̀ wò pé ẹni tẹ́ ẹ wò yẹn, Ẹ ṣe kinní kan nínú campaign yìí náà ló lórí burúkú yín. Àmọ́ tẹ́ ẹ ṣe fún Tẹ́ni ọmọ ológo o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé Tẹ́ni lẹ̀. Mi ìmọ̀ bóyá ti rí àbọ̀n tí rí o. Ẹ bá wa gbé Tẹ́ni lẹ̀ o. Wọn náà ti rí, àwọn kan náà rí, àwọn kan náà rí. Táyé yín ò bá fẹ́ bàjẹ́, ẹ gbé Tẹ́ni lẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ plan láti gbé Tẹ́ni, ajẹ́pẹ́yìn òṣèlú lẹ plan kínní yẹn. Ẹ lè fobìnrin mú àwa o, àwa ò lè gọ́ o. Mi ìmọ̀ tẹ́ ẹ ṣe o, bóyá ọkùnrin kan lẹ tàn tẹ́ fi tán Tẹ́ni lọ ni o, I don't know o. But ẹ bá wa gbé Tẹ́ni ọmọ ológo lẹ́jọ́ tó lọ. Ẹ bá mi ṣe àárín ìkẹ́ screen record ẹ jọ. Ẹ bá wa gbé Tẹ́ni ọmọ ológo lẹ̀ o. Ẹ gbé Tẹ́ni lẹ̀ o. Despite pé Tẹ́ni ti bú mi rí, ìyẹn ò ní kí n má sọ̀rọ̀ o. Wà lẹ́tẹ̀lẹ́, ó ti bú mi rí o. Láyé màmá Ẹsábọ́ọ̀dù, ó bú mi dáadáa, but nǹkan náà là ń jà fún sìn. Wàláì, gbogbo ẹnu mo fi sọ, Tẹ́ni ọmọ ológo ó ti bú mi rí tí ọmọ dẹ̀ jáde fún. Ó bú mi rí nígbà ayé àwọn ẹ̀ṣá mọ̀ bọ̀ kò despite pé wá rí bẹ́ẹ̀, èmi ò wá ní gbàdúrà kú fún ẹnì kankan torí cause kan náà là ń jà fún. Ẹ bá gbé Tẹ́ni ọmọ ológo lẹ̀ o. Tó bá yẹ pọ́n ti rí, ẹ jẹ́ mọ́ o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.